Dírẹ́bà Adéǹlé ń rojọ́ ọba kábíyèsí Adéǹlé fún wọ́n bá dírẹ́bà Adéǹlé sọ̀rọ̀ pé èyí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ orí adé ń ta, wọ́n tàpá sọ̀rọ̀, wọ́n tàpá sọ̀rùn rẹ̀. Orí adé àwọn Olódùmarè, àwọn àròlé Olódùmarè ní nílẹ̀ orí ilẹ̀ yìí. Nígbà tí dírẹ́bà Adéǹlé tó rojọ́ Adéǹlé tán, ló bá ní ẹ̀wẹ̀ èmi ti pinnu o, kọ́dé èmi gọ́ dá kábíyèsí, wọ́n dá lágara. Ló bá mú kọ́kọ́rọ́ rẹ̀, ó sì mú kọ́kọ́rọ́ rẹ̀, ó sì fi lé ìkan lára àwọn tí wọ́n wá bá wọn kẹ́dùn, tí wọ́n bá wá bá wọn ṣe àyẹyẹ. Ó mú kí kọ́kọ́rọ́ mọ́tò Adéǹlé, ó sì fi lé kan lọ́wọ́ pé tí ọba yín bá ti bọ́ ọ̀ta o, ẹ gbà ẹ fún èmi ń lọ sílùú Òṣogbo. Ẹ kú mọ̀ pé ìlú Òṣogbo náà ti wá sílùú Ìkìrun láti wá ṣayẹyẹ. Nígbà tí ọjọ́ ìṣẹ́jú gorí ọ̀ṣẹ́jú, àwọn ọba parí ayẹyẹ tí wọ́n wá ṣe, gbogbo òǹkálukú àwọn ọba jáde, wọ́n rẹ́rìn-ín bọ́ ọ̀tá. Ọba Adéǹlé ò mọ̀ pé nǹkan ti ṣe òun. Àwọn ọba tó mọ mọ́tò wà, òǹkálukú wọ́n bọ́nú mọ́tò wọn, wọ́n sáná sí mọ́tò, òǹkálukú wọn bá lọ. Àwọn tí ò mọ mọ́tò wà nú àwọn ọba, òǹkálukú wọn ti pe dírẹ́bà rẹ̀, dírẹ́bà ti yọjú, kí dírẹ́bà Adéǹlé kò náà yọjú. Làwọn ẹ̀ṣọ́ aláàbò bá ní kábíyèsí o, dírẹ́bà yín nígbà tẹ́ ẹ wà nínú ìyẹ̀wù, gbogbo ọ̀rọ̀ ó lẹ́yìn tọ́jú òun, ẹ̀yìn ṣe kinní kan, ẹ̀yìn ṣe kinní kan, ó sì lóun ó da orí adé, ó lóun ó dá lóró, ó sì ti fi kọ́kọ́rọ́ mọ́tò yín, ó ti fi lé wa lọ, òun rèé o kábíyèsí o. Ọ̀rọ̀ dìbò lọ yá mi. Adéǹlé, ọ̀rọ̀ dìbò bá kọwájú sí ọkọ ọ̀tá, tó bá pẹ̀yìn sí ọkọ ọ̀tá, tó bá kù wọ nìkan kó o tèrò ara ẹ̀ pa. Nígbà tí Adéǹlé ọ̀yànà Adéǹlé ní ṣèbí dírẹ́bà yìí mọ̀ pé wọn mọ́ mọ́tò ó wà, kí ló dé tó ṣerú eléyìí sí mi? Ibi tí Adéǹlé ti ń wò ó, tí gbogbo àwọn ọba ti ń kọjá, tó ń kálukú ti ń páàkì, tí wọ́n ti ń gbé mọ́tò wọn lọ ilé wọn. Adéǹlé wo òkè, ó wò lẹ̀, ó dàbí kí àárọ̀ ó di alẹ́, kí alẹ́ ó di ọ̀sán. Ibi tí ó ti ń lọ, olókùkù tóun mọ mọ́tò ó wà, ó sì tún ní dírẹ́bà ń tiẹ̀. Ṣùgbọ́n olókùkù, ọba olókùkù tìlú òkùkù, ó ní máa ń wa ara rẹ̀ bó ṣe ní dírẹ́bà tó. Ọba Adéǹlé kò fọwọ́ lẹ́rán pé ha, bó o là á sì wá ṣe é, èyí mọ́tò rèé, mọ́tò wà nílẹ̀, kò lè dá mọ́tò wà. Ṣé yóò yà odidi ọba aládé ọ̀wà á gbé mọ́tò, yóò lọ gun mọ́tò ń ta ni? Ọ̀rọ̀ wa sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ibi tí Adéǹlé, ọba Adéǹlé tó ti ń wò ó pé kí wá ni kóun ṣe, ní ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ ìyún olókùkù tìlú òkùkù, ó kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pé ọ̀rẹ́ mi, kí alóde kábíyèsí. Adéǹlé wá kẹjọ́ rò ó pé ẹ wá gbà mí, dírẹ́bà mi ló mọ̀ sí báyìí, ló sí báyìí. Ibẹ̀ ni Adéǹlé ọba olókùkù ti ní ojú ti ọ̀rẹ́ mi, ojú òtì mi, onítàn ni ò lójú tì. Ọba olókùkù kú mọ mọ́tò wà, bẹ́ẹ̀ ló sì tún ní dírẹ́bà. Ọba olókùkù ní máa ń wara rẹ̀, bẹ́ẹ̀ ni dírẹ́bà ó wà lẹ́yìn tí ó mọ wo ọba olókùkù bí ṣe ń wà mọ́tò. Lọ́ba olókùkù bá wò ó pé kàkà kílẹ̀ ó su ilé ó yà sá ni. Ọba olókùkù wá bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò tiẹ̀, ó bọ́ sínú, ó gba kíì lọ́wọ́ ọba Adéǹlé. Bó ṣe gba kíì lọ́wọ́ ọba Adéǹlé, ó wá bọ́ sínú mọ́tò níbi tí àyè dírẹ́bà tó jẹ́ wípé ọba olókùkù ni ó wa mọ́tò ni ó gbé Adéǹlé. Ọba olókùkù gbà láti gbé Adéǹlé délùú Òṣogbo. Ó wá sọ fún dírẹ́bà rẹ̀, ìyún ọba olókùkù, pé dírẹ́bà olókùkù pé kí dírẹ́bà òun máa gbé mọ́tò lọ ìlú òun o. Ọba olókùkù gbà láti gbé ọba Adéǹlé délé, ìyún délùú Òṣogbo. Kàkà kí ọba náà ó jókòó lẹ́yìn kó máa ṣe bí elégbé, kó máa fẹ́ fàǹfàǹfà, ọba Adéǹlé náà wá jókòó síwájú, wọ́n jọ jókòó lẹ́gbẹ̀ẹ́ ara wọn wájú, ṣùgbọ́n ọba olókùkù ló ń wa mọ́tò, ọba Adéǹlé jókòó lẹ́gbẹ̀ẹ́ níwájú. Ní kété tí ọba Adéǹlé délùú ìlú Òṣogbo, Àwọn ará Òṣogbo, ẹ mọ̀ pé sọ́ba tí àwọn aráàlú tí èé pọn bà wọ́n lé. Bí ọba Adéńlé ṣe wọ̀lú Òṣogbo ni wọ́n, àwọn aráàlú Òṣogbo ti ń ré wọ́n ti ń ké ránkàdédè tán ti ń kí ọba Adéńlé ní mẹ́sàn-án mẹ́wàá. Bí wọ́n ṣe ń kí wọ́n ń kan sáárá sí i. Tí wọ́n bá ti wá kan sáárá sí i, tí wọ́n bá ti wáìnì gíláàsì, tí wọ́n ti wáìnì gíláàsì sílẹ̀, táwọn aráàlú fẹ́ kí ọba Adéńlé, wọn ò kúkú mọ̀ pé olókùkù ló ń wa ọba Adéńlé dèlú Òṣogbo. Tí wọ́n bá ti wáìnì gíláàsì, tọ́ba Adéńlé bá ti wáìnì gíláàsì sílẹ̀, tó fẹ́ fi ìrùkẹ̀rẹ̀, tó fẹ́ fi yọ àwọn aráàlú rẹ̀, ní kété tó bá ti wáìnì gíláàsì, tí wọ́n bá ti rí ọba olókùkù, wọ́n bá ní àgbà ní wàgbà, èé ti jẹ́ tí àgbà fi ń wà àgbà. Làwọn aráàlú Òṣogbo bá ní àgbà ní wàgbà, olókùkù ní wà Adéńlé. Ń ló di òwe tó wá di òwe tó di òwe tí gbogbo wa ń sọ títí di òní. Òwe yìí ò lè tán nílùú Òṣogbo. Àgbà ní wà àgbà, olókùkù ní wà Adéńlé. Ìtàn tó rọ̀ mọ́ òwe yìí gan-an ni mo sọ fún yín yìí. Ní kété táwọn aráàlú Òṣogbo wọ́n bá ti wo gíláàsì tán, ti rí ọba Adéńlé tán, rí ọba olókùnkùn, wọ́n wà á rẹ́rìn pé àgbà ní wà àgbà, olókùnkùn ní wà Adéńlé. Wọ́n bu ẹ̀rín pé àwọn àgbà méjì ń wo ara wọn, ọba olókùnkùn wa ọba Adéńlé. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ láti ìgbà wáṣẹ̀. Ìtàn yóò lè gbàgbé nílùú Òṣogbo. Ìtàn yóò lè, wọn ò lè gbàgbé ìtàn yìí nílùú Òṣogbo. Ọjọ́ ti lọ. Fún ìpolówó àti fún ìkéde yín, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi gangan, 08158727214,